O. Ẹ bá mi kan sáárá sí i. Kánjú gbogbo kò gbé sóko. Kò jẹ́ kí aṣáájú gbé ṣáájú. Kò jẹ́ kí má forí mi gbẹ̀lẹ̀ lórí ara mi. Ẹ bá mi yin Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i.
Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i. Kò jẹ́ kí ohun tó kó gbé sóko. Kò jẹ́ kí ohun tàjò gbé ṣàjò. Kò jẹ́ kí wọ́n forí mi gbà pààrọ̀ lójú ara mi. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sáárá sí i.
Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga.
Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga.
Òkú kò lè yìn ọ́, òkú kò lè gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga.
Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, a júbà rẹ̀. Ìwọ tó dá mi sí ó tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, a júbà rẹ̀. Ìwọ ló bá mi ṣe tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, a júbà rẹ̀. Ìwọ tó bá mi ṣe ó tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, a júbà rẹ̀. Ìwọ ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Ó ṣeun Jésù, a ó máa yìn ọ́. Ó ṣeun Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣeun Jésù, a ó máa yìn ọ́. Bàbá mọpẹ́ wá fún wa fún ọ. Ó ṣé Jésù, ó
Ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun.
Ó ṣe ìgbàlẹ́gbẹ̀ wá.
Ó ṣeun, ó ṣeun,
Olùgbàlà.
ó ṣeun, ó ṣeun,
Ìgbàlẹ́gbẹ̀ wá.
ó ṣeun, ó ṣeun,
Olùgbàlà.
ó ṣeun o, ó ṣeun o.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ògo rẹ̀ yóò sáwà rẹ̀.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba o, sára rẹ̀ rèé.
Kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀. Ní orúkọ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀rù jẹjẹ, gba ọpẹ́ àti ìyìn. Àwa tó rìn níwájú rẹ̀ láti ọ̀run wá, Bàbá, súre fún wa, ṣàánú fún wa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, sọ wá di mímọ́, kún wa fún agbára rẹ̀, jẹ́ kó ògo kó jẹ́ tirẹ̀. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, ó yá gbé wa ró, ṣe wá ní ògo, ògo àti ọlá ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Lọ, à ń tẹ̀síwájú nínú Bíbélì wa, ìyẹn Jòhánù orí 11, ìyẹn 11. À ń kà nínú 31 títí dé ìsàlẹ̀. Nítorí náà, àwọn Júù tí ó wà lọ́dọ̀ rẹ̀ nínú ilé tí wọ́n ń tù nínú, nígbà tí wọ́n rí tí Màríà dìde kánkán, tí ó sì jáde, wọ́n tẹ̀lé, wọ́n ṣe bí ó ń lọ sí ibojì lọ sunkún níbẹ̀. Nígbà tí Màríà sì dé ibi tí Jésù gbé wà, tí ó sì rí, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó wí fún un pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín, arákùnrin mi kò bá ti kú. Ǹjẹ́ nígbà tí Jésù rí i, tí ó sì sunkún, àti àwọn Júù tí ó bá wá sunkún pẹ̀lú rẹ̀, ó kérora ní ọkàn rẹ̀, inú rẹ̀ sì bàjẹ́. Ó sì wí pé, níbo ni ẹ̀yin gbé tẹ́ sí? Wọ́n sì wí fún un pé, Olúwa, wá wò ó. Jésù sunkún. Nítorí náà, àwọn Júù wí pé, ṣáà wò bí ó ti fẹ́ràn rẹ̀ tó. Àwọn kan nínú wọn sì wí pé, ọkùnrin yìí, ẹni tí ó lajú afọ́jú, kò lè ṣe kí ọkùnrin yìí má kú bí? Amen. A dánu dúró ní 31 yẹn, ibi tí àwọn Júù ti tẹ̀lé Maria jáde nígbà tí ó jáde. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Wọ́n nígbà tí àwọn Júù yẹn tí wọ́n rí tó tí Maria dìde lọ́gán, àwọn náà ṣe kí ni? Wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀lé ká, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀lé lọ, láì mọ ibi tí ń lọ, láì wádìí ibi tí ń lọ. Ṣùgbọ́n nínú èrò titi wọn, ó ń lọ sí ibojì láti lọ sunkún níbẹ̀. Now, àti ń lọ sí ibojì àti ò lọ sí ibojì, ṣé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé ni wọ́n gbé yẹn? Ṣé èrò tí wọ́n ń rò yẹn ló yẹ kí wọ́n máa rò? No, èrò tó yẹ kí wọ́n rò kọ́ ni wọ́n ń rò yẹn.
So ìyẹn sọ fún èmi àti ẹ wípé ènìyàn ni ènìyàn ò mọ jẹ́. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Èyí tó tún dàbí rẹ̀, ènìyàn ò sí nínú àwọn tí èèyàn mọ́ fọkàn tán àti èèyàn mọ́ gbójúlé. Mo mọ́ sọ lọ́pọ̀lọpọ̀ fún àwọn ènìyàn, mo ní ẹ gbọ́, tẹ́ ẹ bá la nǹkan kan kọjá tó bá jẹ́ nǹkan tí ó le, tí ó lágbára, tó bá yìí tí mọ́ bani lọ́kàn jẹ́, nǹkan tí mọ́ dá ọgbẹ́ síyàn lọ́kàn, tí sì mọ́ dúnyàn wọnú egungun, jẹ́ kí ẹ bẹ́ẹ̀ tí ń pè ìrora tó ń jẹ yẹn, jẹ́ kí Ọlọ́run nìkan àti Jésù nìkan ní kó rí wípé wọ́n bọ́ dá sí, wọ́n tù ọ́ nínú, wọ́n sì ṣe agbára rẹ̀. Má wá ìtùnú ènìyàn, má dúró lórí ìtùnú ènìyàn, má wá kí ènìyàn kó tù ọ́ nínú. Kí nìdí? Ìdí ni wípé kí ni àwọn ènìyàn tí à ń wò yẹn tí wọ́n sọ pé àwọn wá tù nínú, àwọn wá bá kẹ́dùn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìyẹn pé níta bá nínú 100, bóyá láfi rí ènìyàn méjì tó jẹ́ pé kí ni wọ́n jẹ́, wọ́n wá láti tú ẹni bẹ́ẹ̀ nínú nítòótọ́. Àwọn 18, àwọn méjìdínní ọgọ́rùn-ún yẹn, ìyẹn 98 yòókù yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn tí wọ́n wá ṣe yẹ̀yẹ́, àwọn tí wọ́n wá kẹ́gàn, àwọn tí wọ́n wá ṣẹlẹ́yà, àwọn tí wọ́n wá wo kí ni tí wọ́n fẹ́ dánwò, kí ni àrà tó fẹ́ dá, àti pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn báwo ló sì lára rẹ̀. Àwọn tí wọ́n wá láti wá sọ pé kọ̀tán di rẹ̀ bí, àwọn ni wọ́n pọ̀ nínú àwọn tí wọ́n wá sọ pé pẹ̀lẹ́, tí wọ́n sọ pé àwọn wá láti wá tù ọ́ nínú, àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtumọ̀ fẹ́ fàyọ ni wípé kí ni àwọn ènìyàn tí wọ́n máa ń báyàn kẹ́dùn àbí tí wọ́n máa ń tùyàn lára, púpọ̀ nínú wọn kì í ṣe pé wọ́n wá báyàn kẹ́dùn, ṣùgbọ́n wọ́n wá láti ṣe yẹ̀yẹ́ ènìyàn ni, wọ́n wá láti kẹ́gàn èèyàn ni, wọ́n wá láti yọ̀yàn ni, wọ́n wá láti wá wo kí ni n tí àwọn tún lè ṣe, àbí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, kí ni ọ̀nà tó lè tó ṣí sílẹ̀ fáwọn tí àwọn lè gbà wọlé láti fi ṣe ọ́ ní ìjàmbá. So mo fi máa ń kẹ́ fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà tí kankan bá dé bá ọ, tó bá jẹ́ nǹkan tí ó lágbára tó ṣe kí ni, rí wípé Ọlọ́run nìkan ṣoṣo ló ń wò gẹ́gẹ́ bí olùtùnú, Ọlọ́run nìkan ṣoṣo ló ń kí ló ń lọ tẹjúmọ́ gẹ́gẹ́ bí olùtùnú, Jésù nìkan ṣoṣo ló ń tẹnu lọ tẹjúmọ́ gẹ́gẹ́ bí olùtùnú, ẹni tó lè mú ìtùnú tòótọ́ àti ìtùnú rere bá ayé rẹ̀. Ẹ wo àwọn ènìyàn wọ̀nyí bí wọ́n ṣe pọ̀ tó, gbogbo wọn pátá wọ́n wá ní èrò kan ṣoṣo. Wọ́n ṣe bí pé wọ́n ṣe bí wọ́n lérò wípé ń lọ sí ibojì láti lọ sunkún. Nínú gbogbo tí ń bẹ́lẹ̀ yìí, ìdáhùn ríro ni wípé kí ni ó ń lọ sí ibojì láti lọ sunkún. Nígbà tí ẹ mọ̀ tí ẹ ń pera ní olùtùnú fún un, sọ wá yẹ kẹ́ ẹ fílẹ̀ kọ́ mọ lọ sí ibojì láti lọ sunkún? Kí ló yẹ kí wọ́n ṣe? Tẹ́bá yẹ kí wọ́n tún mọ́ mú lọ́kàn lé ní láì jẹ́ pé kí ni kó sọ gbogbo ẹ̀ di àfihẹ́yìn ni egun fi sọ. Ìyẹn ni pé kí ni kọ́ mọ́ bara jẹ́ mọ́ kí ayọ̀ rẹ̀ kún. Ṣé ibojì tó tún padà lọ láti lọ sunkún tí wọ́n ń rò yẹn, ṣé níbẹ̀ ni ó ti gbé irú tùnú ni? Níbi tó bá lọ sí ibojì yẹn, kí ni lọ sí tẹ́ bẹ́ẹ̀ kúnà kánà kánà ní tún lọ sun ìtàwọn gẹ́gẹ́ sì ń fẹnu ara wọn, táwọn gẹ́gẹ́ sì ń sọ lọ́ọ̀kan ara wọn wípé ní tún lọ sunkún bojì. Tó túmọ̀ sí wípé dípò kí wọ́n rẹ̀ lẹ́kún, àwọn gẹ́gẹ́ tún ṣe kí ni, wọ́n tún sunkún pẹ̀lú rẹ̀ ni. Wọ́n sì pèrè àwọn ní olùtùnú ènìyàn nìyẹn. So ìwọ tó bá gbára lé ènìyàn láti máa jẹ́ olùtùnú rẹ, mọ̀ wípé kí ni, o tún dákún ìṣòro ayé rẹ ni, o tún fi ń kún wàhálà ayé rẹ ni. Ìyẹn ni pé ìwọ gangan fúnra rẹ, ó dàbí pé o ò tí ì ṣe tá àti fẹ́ bọ́ nínú gbogbo tó jẹ́ wàhálà àti ìdààmú tí ò ń dojúkọ. Nítorí pé àwọn ènìyàn wọn ì wá láti ràn yàn lọ́wọ́ láti kúrò nínú ìṣòro, ṣùgbọ́n wọ́n máa ń ràn yàn lọ́wọ́ láti bọ́ sínú ìṣòro àti láti máa fi kún ìṣòro ènìyàn. So èyí tó jẹ́ wípé má ṣe jẹ́ ẹni tí ó jẹ́ ọlọ́rọ̀ púpọ̀ ní fún láti jẹ́ pé ó máa sọ gbogbo àṣírí ayé rẹ àbí ìran rẹ àbí ìṣerere rẹ fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tó bá fẹ́ jíṣẹ́ ayọ̀ fún àwọn kan àbí tó bá fẹ́ jíṣẹ́ kan fún àwọn kan, rí wípé kí ni ẹni yẹn, ìwọ kan ló lé ẹjọ́ ló lẹ́jọ́ wà tó sì jíṣẹ́ yẹn fún un. Tí ẹni yẹn náà tó bá wà wù nísìnyí, òun wá lè lọ́ mọ́ pariwo káàkiri o, ìyẹn kù sí ní ọwọ́ ẹni tó bá tara rẹ̀ fún ó kù sọ. Ṣùgbọ́n ní títí ẹ ṣe bí Màríta tó rọra tẹ̀ sí Maria tó sì rọra sọ fún létí wípé Jésù ó sì kíni, òun pé ó ti dé, òun pè ọ́. Lẹ́yìn rẹ̀ ẹ jẹ́ ká wò ó, ẹ wá wo tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ó dọ̀dọ̀ Jésù tán. A sọ wípé nígbà tí Jésù rí tí ó sọkún no, nígbà tí Maria sì débi tí Jésù gbé wà tí ó sì rí, Ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó wí fún un pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn, arákùnrin mi kò bá ti kú. Ẹ gbọ́ o. Ǹjẹ́ nígbà tí Jésù rí i tí ó ń sunkún àti àwọn Júù tí ó bá wá sunkún pẹ̀lú rẹ̀, ó kérora nínú ọkàn rẹ̀, ó kérora ní ọkàn rẹ̀, inú rẹ̀ sì bàjẹ́. Ẹ gbọ́ tí Jésù, ẹ gbọ́ tó ṣẹlẹ̀ sí Jésù. Jésù kérora nínú ọkàn rẹ̀, ìyẹn pé nínú ọkàn rẹ̀ ó dùn gidi gan. Ó pariwo nínú ọkàn rẹ̀, kò pariwo jáde, ṣùgbọ́n nínú ọkàn rẹ̀ ó pariwo jáde. A sọ wípé ó dùn gidi gan. Kí ló dé tí Jésù fi pariwo nínú ọkàn rẹ̀? Kí ló dé tó fi dùn Jésù Kristi nígbà tó rí Maria tí ń sunkún, tó tún rí àwọn Júù tí ń sunkún pẹ̀lú rẹ̀? Kìí ṣe ikú Lásárù nípa ló jẹ́ kó máa kérora, kìí ṣe ẹkún Maria ló jẹ́ kó máa kérora nínú ọkàn rẹ̀, kìí sì ṣe òun ló jẹ́ kó máa ṣe kíni, kó bànújẹ́, kó dùn gidi gan. No. Àwọn nítorí ẹkún táwọn èèyàn tí wọ́n ń kóra wọn jọ tọ̀ Maria yẹn tí wọ́n ń sun yẹn ló mú kí Jésù máa kérora nínú ọkàn rẹ̀, ló mú kí Jésù kó dùn wọnú egungun. Ìdí ni wípé kí ni, ṣé ẹ̀yin jẹ́ sọ pé ẹ̀ ń túyàn nínú lẹ́tọ́ wá ń ké yúùyà yúùyà lé ẹni tí ó sọ kí ni tó wà nínú ọgbẹ́ ọkàn lórí? Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ mọ̀ tù wípé kọ́ mọ̀ sunkún mọ́, àìkó gbèrò nǹkó lọ́kàn, ẹ̀yin gangan gangan ẹkún tí yín gangan wà tún wá ju títí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí lọ. Ètò dùn Jésù Kristi náà, ètò túmọ̀ sí wípé bí wọ́n ṣe pọ̀ tó, kò sí olùtùnú kankan láàrin wọn, kò sí ẹnìkankan tó ṣetán láti jẹ́ olùtùnú fún ìdílé yìí tó wà nínú ọgbẹ́ ọkàn. So ètò jẹ́ kí Jésù kó kérora nínú ara rẹ̀ nìyẹn. Ètò jẹ́ kí Jésù kó jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó dùn nìyẹn, wípé àwọn wọ̀nyí wọ́n sì jẹ́ kìkì kà báyìí, àwọn ìwọ̀nyí wọ́n sì jẹ́ èèyàn búburú báyìí, àwọn ìwọ̀nyí wọ́n sì jẹ́ ọ̀dájú báyìí, àwọn ìwọ̀nyí wọ́n sì jẹ́ aninilára báyìí. Kí ló tó yẹ pé kí ni wọn ò ṣetán láti jẹ́ ẹni àlàáfíà fún ẹlòmíràn? Ìwọ náà ńkọ́, èmi náà ńkọ́ lónìí? Ẹ jẹ́ ká darí ọ̀rọ̀ yẹn sínú ayé wa. Ṣé nígbà tí àwọn kan bá ń la nǹkan kan kọjá àbí tí wọ́n bá wà nínú ìṣòro kan, ṣé à ń jẹ́ olùtùnú tòótọ́ fún wọn ni, àbí à ń jẹ́ akẹ́gàn, àbí a ṣe yẹ̀yẹ́, àbí a dákún ìṣòro ayé wọn? Ẹ jẹ́ ká lè bira wa léèrè ìbéèrè yìí. Kálukú sì mọ dáhùn nínú ọkàn rẹ̀. Má ṣe jẹ́ ẹni tó ń gbin ọgbẹ́ ọkàn kún ọgbẹ́ ọkàn tó ti wà nínú ayé ẹlòmíràn. Tó o bá lè ràn lọ́wọ́, tó o bá lè tù nínú, fílẹ̀ kọ́ra mọ́ yanjú ara rẹ̀ bí ó bá ṣe mọ́. Má fi titi ẹ kún ìṣòro ayé rẹ̀. Ètò tún dàbí rẹ̀, wò ó, má ṣe jẹ́ kí ó dúró, má dúró lórí wípé ẹ̀ ọ́n là ṣòro kọjá, ó àmọ́ sọ wípé ìṣòro tó ń lọ kọjá, ó máa kéde rẹ̀ fún àwọn ènìyàn wípé ó rí ìrànlọ́wọ́ àbí ìtùnú lọ́dọ̀ àwọn ènìyàn. Gbọ́ mi, kò sí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn kankan àfi ọ̀dọ̀ ta ni o? Ọ̀dọ̀ Ọlọ́run. So Ọlọ́run ni ó ké tọ̀ lọ fún ìrànlọ́wọ́. Ọlọ́run ló mọ àwọn wo ni àwọn tí ó ràn sí ọ láti ràn lọ́wọ́, láti jẹ́ olùtùnú tòótọ́. Táyé pé èèyàn ló ké tọ̀ lọ àní fún ìrànlọ́wọ́, má jẹ́ kí n purọ́ fún ọ. Bí wọ́n ṣe fi obìnrin ṣẹlẹ́yà, tí wọ́n kẹ́gàn rẹ̀, tí wọ́n ń yọ̀, tí wọ́n sunkún rọ́ lẹ́yìn rẹ̀ káàkiri o, bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa sunkún rọ́ lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa káàánú rọ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa fi ọ́ ṣe yẹ̀yẹ́, tí wọ́n máa rò wípé kí ni wọ́n bọ́ dárò àbí wọ́n wá ọ̀nà àti ìrànlọ́wọ́ ni. Sórí kété tó bá ti sọ̀rọ̀ fún wọn tán, tó sọ pàkọ́ báyìí, ọ̀rọ̀ rẹ ni wọ́n dálẹ̀ tí wọ́n máa fi sọ̀rọ̀ sọ, tí wọ́n máa fi ṣàwàdà. Ibikíbi tí wọ́n bá ti wá rí ọ, ó rí wípé kí ni, ó rí tí wọ́n mọ̀ yẹn, ó rí ara ilé rẹ ní bọ̀, ó rí ara rẹ ọkọ rẹ ní bọ̀. Àpò jẹ́ kí iyè rẹ kó ṣí wípé kí ni àwọn ènìyàn wọn ò ní nǹkan méjì tí wọ́n lè ṣe ju wípé kí ni kí wọ́n máa gbin ìbànújẹ́ sínú ayé ènìyàn lọ. Àwọn ènìyàn wọn ò ní nǹkan méjì tí wọ́n lè ṣe ju wípé kí ni kí wọ́n máa fi ìṣòro kún ìṣòro ayé ènìyàn lọ. Wọn ò ṣetán láti ràn yàn lọ́wọ́ láti mú ìṣòro ayé ènìyàn kú àbí láti dín kù. No, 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 no. Wọ́n mọ́ wá láti dákun ni. Iná lọ́fà tó fi rí wípé àwọn oníyẹ̀yẹ̀ mọ́ pọ̀. So ẹ̀mí tẹ̀mí gbọ́ àmọ́ mọ́ sọ, kì í dùn èmi nígbà tí wọ́n bá rí àwọn ènìyàn tí wọ́n bá ń ṣe yẹ̀yẹ́ ẹnìkan. So àwọn tí wọ́n máa ń dùn wọ́n nígbà tí èèyàn bá ṣe yẹ̀yẹ́ wọn, mo kíyèsí wípé kí ni wọn ò ní òye nípa ohun tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run ni. Tí a bá ní òye nípa ohun tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ẹnìkan tí ó fi wọ́n ṣe yẹ̀yẹ́ tí ó dùn wọ́n, nítorí pé kí ni kò sí nǹkan méjì tí èèyàn máa ń ṣe fún ènìyàn ju pé kó ṣe kí ni kó fi ènìyàn ṣe yẹ̀yẹ́ lọ. Àwọn èèyàn tí ẹ̀ máa ń wò yẹn, wọn ò ní nǹkan méjì tí wọ́n máa ń ṣe fún ènìyàn ju pé kí wọ́n fi ènìyàn ṣe yẹ̀yẹ́ lọ. Kìkìdá àwọn tọ́lọ́run bá rán sí ọ gẹ́gẹ́ bí olóore, Kìkìdá àwọn tọ́lọ́run bá ti yàn fún ọ gẹ́gẹ́ bí aláàánú àti olùrànlọ́wọ́ fún ọ, àwọn ni wọ́n ní ṣe yẹ̀yẹ́ rẹ, ṣùgbọ́n tí wọ́n jẹ́ agbára fún ọ láti lè jẹ́ pé kí ọ bọ́ nínú àbùkù àbí nínú wàhálà àbí nínú ìṣòro tó ń là kọjá, àbí láti bọ́ nínú ẹ̀gàn àti òṣì tí ò ń là kọjá. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀, ó rí wọ́n mọ̀ fi ọ́ ṣe yẹ̀yẹ́ ni àwọn yòókù, àwọn tí ó yẹ pé kí ni ènìyàn lásán ni wọ́n, tí wọ́n sì lára àwọn tọ́lọ̀ rán, tó bá ti lọ bá wọn, gbogbo ìṣòro tó kó dálẹ̀ yẹn, ẹ̀gàn àti yẹ̀yẹ́ rẹ ni wọ́n fi ṣe kí ni o, ni wọ́n fi dálẹ̀, tí wọ́n sì fi wọ́n fi ṣe kọ́ wá síbi tí mo ti lè dá yẹ̀yẹ́ rẹ lẹ̀. Àwọn kan tiẹ̀ bú débi wípé tí wọ́n bá tún fẹ́ ṣe yẹ̀yẹ́ rẹ, ibi tí èrò bá ti gbé pọ̀ dáadáa yẹn, ibẹ̀ ni wọ́n ti gbé dá yẹ̀yẹ́ rẹ sílẹ̀ láti mọ ṣẹlẹ́yà rẹ, láti mọ kẹ́gàn rẹ, láti mọ fi ọ́ ṣẹ̀sín àti láti mọ pọ́n ọ lójú, láti lè mọ dákún ìṣòro ayé rẹ. Àwọn kan tiẹ̀ wà tí ẹ pé kí ni wọ́n jẹ̀ tó mọ wá pé wọ́n tún mọ tì ọ́ káàkiri láti sọ pé káwọn tiẹ̀ tó mọ ní ẹrú, láti mọ fi ọ́ sìn, láti mọ mú ọ sìn. So kíyèsí ara rẹ, má jẹ́ni tí ó ń rojọ́ ayé rẹ káàkiri fún ènìyàn, nítorí pé kí ni ènìyàn arónipin ni wọ́n, ènìyàn onínúbú ni wọ́n, ènìyàn ìkà ènìyàn ni wọ́n, ènìyàn afinisẹlẹ́yà, afiniṣẹ̀sín àti abaniláyéjẹ́ ni wọ́n. Kìkìdá àwọn tí Ọlọ́run bá ní kí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ àti kìkìdá àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, tí wọ́n sì ń ṣe ìfẹ́ Ọlọ́run, àwọn nìkan ni wọ́n ṣe irú ènìyàn tí mo kà sílẹ̀ yẹn. Àwọn ènìyàn nìkan ni wọ́n máa ń jẹ́ olótìtọ́ àti olódodo àti oníwà rere. So àwọn wọ̀nyí wọn ò sì tó nǹkan, wọn pọ̀. So bó lọ sí fẹ́ dá wọn mọ̀, kò sọ́nà méjì tó lè gbà fi dá wọn mọ̀ ju wípé kí ni kí ìwọ gangan fúnra rẹ kọ́ mọ képe Ọlọ́run. Ọlọ́run tó dá wọn mọ̀ nínú lóde, òun ni ó fọwọ́ tọ́ wọn lọ́kàn láti wá sí ọ̀dọ̀ rẹ̀. Amen. Ẹ dìde dúró. Amen. So ní ìsàlẹ̀ sí, ẹ jẹ́ ká tún wá wo tó tún ṣẹlẹ̀. Ẹ wo àwọn wọ̀nyí kan náà, ibi tá ti gbé wọnú àdúrà ni. Ẹ rí i pé nígbà tí Jésù rí wọn tí ó kérora tó dùn náà kan sọ, ó sì wí pé, níbo ni ẹ̀yin gbé tẹ́ sí? Wọ́n sì wí fún un pé, Olúwa, wàá wò. Nígbà tí Jésù rí, a sọ wípé ó sunkún. Kí ló fà tí Jésù fi sunkún? Ó sunkún nítorí wípé kí ni? Ó fẹ́ kí àwọn èèyàn ká mọ̀ wípé òun náà ọmọ bóni ṣe máa ń rí lára tí nǹkan tí ò dáa bá dé bá ènìyàn. Ó sunkún láì jẹ́ ká mọ̀ wípé kí ni òun náà ọmọ ìnira tí a ń là kọjá, ó sì mọ bóni ṣe ń dùn wá sí. Ẹ dìde. Amen. Ó ṣe kí ni? Ọmọ bóni ṣe rí ní ara wa. Ọmọ bóni ṣe rí lára wa. Yẹ rí pé ìlàkọjá tó ń là kọjá, gbogbo tí ń ṣẹlẹ̀ sí ọ, ààrẹ dìde, gbogbo tí ń ṣẹlẹ̀ sí ọ, Jésù mọ bó ló ṣe rí lára rẹ̀. Ọ ṣẹ̀ṣẹ̀ nídìí àti mọ sọ wípé Ọlọ́run, kí ní dùn mí gan o, kí ní yí ro bí gidi gan. Ọlọ́run mọ bó ló ṣe rí lára rẹ̀. Ọmọ bó ní ṣe ń ká ọ lára sí, ọmọ bó ní ṣe gún ọ lọ́kàn sí. So èyí ni tí Jésù náà fi sunkún láì jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kó lè mọ̀ wípé òun náà mọ bó ní ìlàkọjá wa, bó ló ṣe ká wa lára sí. Ẹ wá wo tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Lẹ́yìn ìgbà tí Jésù pé sọ, ẹ jẹ́ ká lọ, ẹ fi hàn mí ibi tẹ́ ẹ tẹ́ sí, ibi tó wà. Ṣé ó tún lè kó tó máa ń sọ rẹ̀ gan? Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí wọ́n tún sọ rẹ̀ gan. Ń gbọ́ bó ṣe fẹ́ràn rẹ̀ tó, àwọn kan sọ bó ṣe fẹ́ràn rẹ̀ tó, ẹ wò, kò wò sàn. Ìgbà tára rẹ̀ àwọn kìí sí gan kọ̀ wá láti wá sí ìtọ́jú rẹ̀. Ó sì ń tọ́jú àwọn kan, àwọn tí kò mọ̀ rí. Ẹni tó wá fẹ́ràn tó tàn sí fẹ́ràn rẹ̀, òun ni ò lè tọ́jú yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tún sọ wípé ṣé pẹ̀lú bó ṣe lajú afọ́jú tó, ó máa rọ lára dá, ó jí òkú dìde, ṣé kò lè ṣe kí ọkùnrin kan mọ̀ kú ni? Tẹbí ọ̀rẹ́ rẹ̀ ló pè, tẹbí ẹni tó fẹ́ràn ló pè, tẹbí òun náà fẹ́ràn rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti pé kálukú sá sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ibi tẹ́ ti gbé mọ̀ wípé ènìyàn wọn yìí ṣe olùtùnú. Ṣé ọ̀rọ̀ sí ẹ kí wọ́n máa sọ nìyẹn? Ṣé ọ̀rọ̀ yẹn tí wọ́n bá tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, ṣé èyí tí ń bọ́ sí ti Maria àti Marita, ṣé ìwúrí ni ó jẹ́ fún wọn ni àbí ìbànújẹ́ ọkàn ni ó jẹ́ fún wọn? Kẹ́lẹ́ bá mọ̀ wípé ẹkún tí wọ́n ń sun wípé àwọn ń sun láti sọ pé àwọn wá láti àmọ́ bá kẹ́dùn, ìyẹn Maria àti Marita, irọ́ ni wọ́n pa. Wọ́n kàn wá sí yẹ̀yẹ́, wọ́n sì wá ṣẹlẹ́yà, wọ́n wá sojú ayé lásán lásán ni.
Ènìyàn tí wọ́n fẹ́ mọ gbára lé nìyẹn o, ènìyàn tí wọ́n fẹ́ mọ sọ̀rọ̀ ayé rẹ̀ fún. Tí Maria náà bá lọ ṣèṣì sọ wípé òun lọ bá Jésù pàdé ni, àbí tí a yẹ pé Màríà tó dé kò bá ra ké sí Maria sẹ́gbẹ̀ẹ́ kan, kó rọra sọ̀rọ̀ fún wípé Jésù ń bẹ níta, òun pè. Tí àwọn tó bá pariwo tí táwọn yẹn bá fi lè gbọ́ ni, wọn bá ti jẹ́ kó ṣe kí ni, kó lọ láti lọ pàdé Jésù. Nítorí pé kí ni filẹ́jàre, onírúurú ọ̀rọ̀ ni wọ́n sọ láti fi gbé rẹ̀wẹ̀sì sí lọ́kàn. Wọ́n sì rí pé àwọn dí lọ́wọ́ láti dé ọ̀dọ̀ Jésù. Mo tẹ̀ ń jẹ́ kó ní kọ́, mo tẹ̀ ń jẹ́ kó ní ìwúrí àti jáde. So ló jẹ́ kí n mọ tẹnumọ́ wípé jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó mọ láàrin wa àti Ọlọ́run. Tó bá ní ìran tó dára, wo Ọlọ́run ni kó gbé tọ̀, mọ́ gbé tọ̀ ènìyàn lọ. Béèrè fún olùrànlọ́wọ́ láti ọ̀run, béèrè fún àtìlẹ́yìn láti ọ̀run, béèrè fún olóore láti ọ̀run. Má wá ìrànlọ́wọ́ àbí olóore àbí àtìlẹ́yìn látọ̀ lọ́dọ̀ ènìyàn láti gbé ìran rẹ dìde àbí láti mú ìran rẹ wá sí ìmúṣẹ láyé. Àwọn èèyàn tó ń wò yẹn, ọkàn rí sọ̀rọ̀, ah, ìran yẹn da, mọ́ wọ̀rí, á ràn lọ́wọ́. Mo fẹ́ sọ fún wípé wọ́n ti pa ọ́, ìran rẹ wọ́n ti jó mu, wọ́n ti dáná sun. Àwọn kan tiẹ̀ ń bẹ tó jẹ́ wípé kí ni ìran tó níyẹn, wọ́n fi mú fílẹ̀ dáadáa, wọ́n mọ gọ́, wọ́n mọ fi rọ́gbà òótọ́ lọ́wọ́ rẹ láti mọ kí ni gbogbo àṣírí ìran rẹ. Tí wọ́n bá ti mọ̀ tán, wọ́n sì mú ìran yẹn, wọ́n lọ gbà, wọ́n lọ sọ di titi wọn. Àwọn kan bẹ tó yẹ pé titi wọn, kí ni wọ́n ṣe? Wọ́n wọ́nà àti mú ọ̀sìn ìran rẹ. Wọ́n wá sọ pé àwọn ọmọ mú ọ̀sìn ní olórí láti sọ pé àwọn sanwó fún ọ, ṣùgbọ́n àwọn ọlọ́mọ lo ìran rẹ fún. Owó gidi ni wọ́n sọ pé àwọn ọmọ san fún ọ, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀, ó rí i pé wọ́n ṣe kí ni, ẹ̀rùn owó ni wọ́n sọ fún ọ. Tí wọ́n bá ti rí wípé kíní àwa ti á múlẹ̀ tán, wọ́n sì wà kú mọ̀, wọ́n fi lọ jáde. Tí wọ́n bá tiẹ̀ lọ lásán gan, ó tiẹ̀ tún dáa. Ẹlòmíràn sọ pé òun ràn ọ́ lọ sẹ́wọ̀n nítorí pé kíni, kọ́mọ́mbà lè takò. Ẹlòmíràn ti sọ pé òun ti wà láti gbẹ̀mí rẹ̀ lórí ìran rere tó ní. Ṣùgbọ́n tẹ́ pé Ọlọ́run ló bá kó ìran rere rẹ lọ bá, tó ṣàlẹ̀ fún nípa ìran rere rẹ, tó sì wá ìrànlọ́wọ́ àtọ̀dọ̀ Ọlọ́run, ó rí wípé ó rí ìrànlọ́wọ́ yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run wá, kì yóò sẹ́ni kankan tí ó yọ lẹ́nu, tí ó ní ọ lára. Ìran rere rẹ, ó farabalẹ̀ gbé kalẹ̀, ó farabalẹ̀ mójútó, ó sì farabalẹ̀ ṣe, ó sì farabalẹ̀, ó farabalẹ̀ àti ayọ̀ àti dídùn lọ́mọ fi kóòrè rẹ̀ nígbà tó bá tó àkókò àti mọ kórè lórí rẹ̀, nítorí pé kí ni, Ọlọ́run lọ́bọ̀ dá sí. Ènìyàn àmọye àmọye àwọn ènìyàn jẹ́ pé sọ kí ni, èrè púpọ̀ ló wà tí mo ṣe kí ni, tí mo ní tí mo lọ sọ fún wọn. Ìgbọ́n nígbà tí èmi àti mọ̀ pé ènìyàn ni ènìyàn, ebi sọ kí ni, nígbà rà rẹ lórí fírí ni àwọn yẹn ń rè lórí fírí fún wọn, wọ́n bá kan rí mọ́lẹ̀, àwọn ti gbọ́ tó bá yá. Nígbà tó làwọn náà bá ṣe kí ni, wọ́n lọ mọ gbégbèsè lórí rẹ̀, ṣùgbọ́n wọn lè bá débi ké torí pé kí ni, èmi náà lọ sínú gbòǹgbò ìran yẹn fún wọn. Èmi kàn mọ́ sọ àkọlé ìran ní asán, èmi mọ́ sọ fún wọn. Jókòó mo ti mọ̀ pé èèyàn ẹni bí ni wọn. Àwọn kan tiẹ̀ ń bẹ jẹ́ pé àmọ́ dúdú pé àwò ibi tí ó gbégbá àmọ́yé tí mo ti ṣe kí ni, tí mo ti là kọjá. So wọ́n kàn mọ́ gọ́, wọ́n mọ̀ tọ́, wọ́n á mọ̀ fi àkókò rẹ̀ ṣòfò nírètí pé ah, mọ̀ wọ̀rí, mọ̀ wọ̀rí, mọ̀ wọ̀rí. Ẹlòmíì tá a tẹ̀ túmọ̀ wípé o tún ní àwọn mìíràn tó tún lè lọ bá fún ìrànlọ́wọ́ láti mú ìrànlọ́wọ́ rẹ̀ sí. Ọmọ kan tí wọ́n ṣe, wọ́n tún á mọ̀ di ọ lọ́wọ́ wípé wo, èmi ní kó ṣe kí ni o, mọ́ lọ síbi kankan, mọ́ sọ fẹ́ nìkankan o, èmi nìkan kó jẹ́ kí ọmọ láàrin ara wa ní láti jẹ́ pé kí ni, kọ́ mọ́ bà wá ìrànlọ́wọ́ lọ sí ibòmíràn lórí ìran rere tí o ní yẹn. So láti fi wéṣì àkókò rẹ, láti mú kí àkókò ìran rere yẹn kó kọjá lọ. So ìdí òbí jẹ́ wípé kí ni, má ṣe fi ènìyàn ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ. Ní tó tún dàbí rẹ gẹ́gẹ́ mo ti sọ ṣáájú, tó bá ń la kankan kọjá, má dúró de kí ènìyàn kan kó á máa jẹ́ olùtùnú fún ọ. Gbogbo yòówù tó bá là kọjá, rí wípé kí ni, Ọlọ́run Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, àwọn nìkan ló ń wò gẹ́gẹ́ bí olùtùnú àti olùwo ọgbẹ́ ọkàn ẹni sàn. Sórí tó bá fi tó bá ti sàwọn yẹn jáde pé ènìyàn lọ́ba ń dúró de wípé sọ wọn ní jẹ́ kí n sọ fún yọ bá mi yọ káànú mi, yọ ṣàánú mi, bọ́ sọ pé o tún lọ dákún sòrò rẹ ni. Ènìyàn bí wọ́n ṣe wà nìyẹn. Ẹ gbọ́ ní tí wọ́n sọ. Àwọn tí àwọn sọ pé àwọn bá Màríà àti Màtá, àwọn bá wọn kẹ́dùn, àwọn láti tù wọn nínú. Ẹni tí wọ́n fẹ́ nu omijé wọn nù dé, wọ́n tún sọ̀rọ̀ wípé ṣé ìjọ yẹ kó ṣe nìyẹn, sáàgó tó yẹ kó dé nìyí. Kí ni wọ́n sọ? Wọ́n sọ̀rọ̀ tí ọmọ mú ìbànújẹ́ ọkàn Sí inú ayé Maria àti Mọ́tà, wọ́n ń sọ jáde, wọ́n sì ń sọ, wọn ò sọ lábẹ́rẹ́, wọ́n ń sọ ní sọ kí Maria àti Mọ́tà kò lè gbọ́, kí Maria àti Mọ́tà kò lè yarí mọ́ Jésù lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Gbọ́ bájà rẹ sọ kó làdí fún ṣé àgùntàn ẹ̀kọ́ wà ní olóore rẹ, wọ́n sì mọ̀ tí ọ gbé kọ́ mọ́ bá olóore rẹ jà. Eléyìí ẹ máa ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àbí obìnrin tí wọ́n jẹ́ lọ́kọláya. Mọ̀mọ́ sọ pé orí wọn ò pé, bóde wọ́n ti lè máa ru, bóde wọ́n náà sì ń rojọ́ inú ilé rẹ fún ta. Ẹ máa ìwọ tó bí ọ̀lọ́ mú ẹjọ́ inú ilé rẹ lọ síta, tó bá mẹ́jọ inú rẹ lọ síta, bóde wọ́n sì fẹ́ kọ ní ọ̀rọ̀ òdì láti lọ mọ bá ọkọ rẹ jà, láti lọ mọ bá ìyàwó rẹ jà. Nígbà tí ìwọ náà gbọ́n, nítorí tó bá gbọ́n ni ẹjọ́ inú ilé rẹ òní lọ mọ rò fẹ́ lómi wípé hàn ẹ wo tọkọ mi ṣe, ẹ wo tíyàwó mi ṣe. Ìwọ lọ tí wọ́n bá kọ ní kọ̀kúkọ̀, tọkọ rẹ bá lò kú mọ̀, tó bá fo orí rẹ dànù, ìwọ ló béèrè rẹ fún àwọn yẹn ò jẹ̀bi. Nítorí pé tí wọ́n bá rojọ́ inú ilé rẹ fún wọn ni wọ́n lè ṣe. Tó bá táwọn ọ̀rẹ́ rẹ bá kọ ní kọ̀kúkọ̀, tó tíyàwó rẹ tó bá ṣe kíni, tó bá mú ọ tó lọ jù ọ sínú gbalẹ̀, tó bá ayé rẹ jẹ́, àwọn yẹn wọn ò jẹ̀bi. Tẹ̀bí wọ́n lọ ponú tó ní làákàyè, tó fi Ọlọ́run sílẹ̀, tó lọ fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀, tó lọ rojọ́ inú ilé rẹ síta. Táwọn èèyàn bá mú àwọn ọmọ rẹ tí wọ́n bá ba ayé àwọn ọmọ rẹ jẹ́, ọmọ ò jẹ̀bi. Tẹ̀bí wọ́n lọ ponú tó lọ rojọ́ àwọn ọmọ rẹ síta, tó lọ rojọ́ fún àwọn ọmọ rẹ fún àwọn ènìyàn wípé hàn, nítorí pé kí wọ́n lè ṣàánú rẹ, nítorí pé kí wọ́n lè sọ pé ìwọ dára, kí wọ́n lè máa ròyìn rẹ ní rere. Wọ́n wá mú gbogbo nǹkan rẹ, wọ́n bàjẹ́ tán. Ó sọ pé ṣé pé báwọn ẹbí ṣé àwọn ọfọkàn tán wọn, àwọn náà ni wọ́n á tún lọ sí ọ níbi nọ́nọ́nọ́nọ́nọ́. Ṣé àwọn sọ pé kọ́ mẹ́jọ rẹ wá sọ́dọ̀ wọn ni? Tí wọ́n bá tẹ̀ gọ́, tí wọ́n ń tọ̀ wípé láti máa sọ̀rọ̀ nínú ilé rẹ fún àwọn mẹ́kí ló tí wò fi lo làákàyè Ọlọ́run láì sọ wípé ọ̀ sọ kankan fún wọn. Ọ̀ nínú ilé rẹ, nínú ilé rẹ wò fúnra rẹ, ó béèrè fún ọgbà àti màtúyọ Ọlọ́run láti máa yanjú ọ̀rọ̀, àbí pé kó ké gbọ́ Ọlọ́run kọ́ lọ́gán fúnra rẹ kó a máa yanjú ọ̀rọ̀ rẹ. So ẹ jẹ́ ká kíyèsára àwọn ènìyàn, wọ́n èèyànjú sọ̀rọ̀ ènìyàn, wọ́n máa dákún sọ̀rọ̀ ènìyàn. Ọ̀tọ̀ ni tí wọ́n gbọ́ lọ́dọ̀ tiẹ̀, ọ̀tọ̀ ni tí wọ́n lọ gbọ́ lọ́dọ̀ lé, ọ̀tọ̀ ni tí wọ́n sọ, ọ̀tọ̀ ni tí wọ́n sọ fún, ọ̀tọ̀ ni tí wọ́n gbọ́ lọ́dọ̀ lé, ọ̀tọ̀ ni tí wọ́n wá sọ fún ọ, láti mú kí ẹ di ọ̀tá ara yín, kí wọ́n bá di wípé àǹfààní ó wà fún yín láti lè ràn ara yín lọ́wọ́. Bóyá ìwọ lè ní olórí rẹ ni, bóyá ìwọ lolórí rẹ, ṣùgbọ́n torí pé kí olóore tẹ́jọ jẹ́ fúnra yín yẹn kó má bàa wọ́ọ̀kì, kó má bàa ṣeé ṣe, kó fi jẹ́ pé ẹ̀fín náà fọ́nà àti lè ṣojúṣe yín ìrànlọ́wọ́ fúnra ibi táìbó ṣe yẹ, wọ́n wà wá bò ní wọ́n ṣe dàrí yín rú. Ẹ̀yin náà tí ọba ní làákàyè, òun náà wà lọ sí kíni, òun náà sọ pé òótọ́ mọ́ ni, òun náà yà mọ́ sọ gbogbo pàràpàrà. Ah, mo òótọ́ mọ́ ni tó sọ yẹn, mo kíyèsí lánàá wípé owó mi ọmọ mi lójú, òpònú akíndanidani. Wọ́n fi rọ́gbò òótọ́ lọ́wọ́ rẹ̀, ìwọ náà sì tún sọ àṣírí ayé rẹ̀ fún wọn. Àwọn tó yẹ kó sọ pé ẹgbẹ́nu yín sọ, àwọn tó yẹ kó sọ pé sọ ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o, ọlọ́sàn ilé ìsan rẹ̀, mo ti gbọ́, màá gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Kò sí ohun tó lè wá bá mi tí ó wà sọ pé òun rojú ẹnìkan fún mi tí ó sọ pé kíni, gbogbo tí fi parí náà ni pé mo ti gbọ́, ń ṣiṣẹ́ lé lórí. Lẹ́yìn tí mo sọ pé ń ṣiṣẹ́ lé lórí, kí ló tún fẹ́? Ọ̀sán àti pé dandan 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 kì í sáà mọ̀ sí kíni lọ. Èmi ti mọ bó ní ti yanjú ara mi, tí apára mi ò bá ká, màá ké pe Ọlọ́run. So kókó rédè òun ní pé kíni, ẹ jẹ́ ká ké pe Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìgbésí táwọn èèyàn gbé tí Maria àti Màtá tí wọ́n bá kíyèsára ni Lásárù ọba ti jíǹde padà. Ìdí ni wípé kíni, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tí ó yẹ kí wọ́n sọ pẹ̀lú gbogbo táwọn èèyàn kó sí wọn létí yẹn, ìtí yóò mú kí Jésù náà kó ṣe kíni, kọ́ mọ́ bá tiẹ̀ lọ. Èmi àti ẹ, kí nìkan tí àwọn èèyàn ti ti ẹnì kọ̀ọ̀kan wá sí láti ṣe ìtòmúnú bí Ọlọ́run? Wọn náà kíyèsára rẹ, mọ́ sì jẹ́ kẹ́nikẹ́ni kó tó fi tiẹ̀ kó bá tiẹ̀ mọ́. Ìdí ni tó fi gbàdúrà láti sọ fún Ọlọ́run, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ wípé ó jẹ́ kí n máa ṣírí ayé ìta ń pè ní ènìyàn láti má lè bọ́ sínú pẹ́ńpẹ́ wọn àti sínú tàkúté wọn mọ́. Olúwa, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà. Èyí jẹ́ pé ìwọ jẹ́ kí n tó mọ kí ni tí à ń pè ní ènìyàn àti àṣírí ayé, èyí tí èmi ò fi ní bọ́ sínú pápẹ́ wọn mọ́, èyí tí mo fi ní bọ́ sínú tàkúté wọn mọ́. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. Ayérayé, ògo ni fún orúkọ rẹ. Atóbijù, ògo ni fún orúkọ rẹ. Mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé bàbá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé ọmọ. Ẹ̀mí àwọn wòlíì bàbá, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń dúpẹ́ lẹ́ẹ̀kan sí i, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàdùn tí mo rí gbà, tó tún jẹ́ kí n lè gbọ́ ọ̀rọ̀ rẹ, kí n lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí, láti mú kí ayé mi kó lè máa fọ̀ nínú ògo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè gbóhùn rẹ, láti lè gbọ́rọ̀ ní òwúrọ̀ yìí, láti lè mú kí ayé mi kó lè mọ̀ fọ́ nínú ògo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mọ́. Ayé rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé Olúwa, mo sọ wípé o ṣé. Ayé rẹ, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ fẹ́, mo sọ wípé o ṣé. Ọlọ́run o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni fún orúkọ rẹ o. Bàbá, gba ọpẹ́. Mo ní ògo, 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 ìyìn ọlá ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún dídára rẹ lọ́pọ̀lọpọ̀. Olúwa, mo sọ wípé o ṣé, ògo ní fún orúkọ rẹ bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà tó fi mú kí ọ̀rọ̀ náà kó bọ́ sílẹ̀ rere nínú ayé mi. Ilẹ̀ ọlọ́ràá ìjẹ́ pé yóò sì mọ́ so èso rere lọ́pọ̀lọpọ̀ ju ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ àti ohun tí mo ń retí lọ. Ọpẹ́ àti ìyìn mi ni bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà, èyí tí wọ́n mú kí ọ̀rọ̀ náà kó bọ́ sí ilẹ̀ rere àìrínú ayé mi, ilẹ̀ ọlọ́ràá àti ilẹ̀ agbára, ìjọ yẹ pé yóò sì mọ so èso rere lọ́pọ̀lọpọ̀, yóò sì mọ ní gbòǹgbò tó ga jùlọ lọ́pọ̀lọpọ̀, èyí tí kì yóò so ohunkóhun kan tí ó lè bìwó àti tí ó lè fa àti Olúwa ọmọ ṣe o. Ológunjọ àmọ́ sọ wípé o ṣe. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí tó pé àánú àti oore ọ̀fẹ́ lá ní èyí tó tún fún mi láǹfààní láti lè gbọ́ ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, èyí tó sì bọ́ sí ilẹ̀ rere nínú ayé mi, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ agbára, àní tó kún fún ògo láti ẹwà rẹ. Ìjẹ́ pé àní ọ̀rọ̀ náà àní yóò ti mọ lápá nínú ayé mi ju ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ, àní ju ìrí ìfojúsùn mi lọ. Olúwa o mọ̀ ṣé o. Ológojọ ọmọ sọ wípé o ṣé. Bàbá mi mọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ìdìbò obìnrin, bàbá ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mí mímọ́. Láti orí tẹ̀ bàbá, ṣíjú àánú rẹ̀ wò mí o. Bàbá, ṣàánú fún mi. Ọ̀yá, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo àṣìṣe mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi wẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi wẹ̀ mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń béèrè fún ìdáríjì lẹ́ẹ̀kan sí eléyìí, ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ó wá béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, sọ mí di mímọ́, dá mi láre ní gbogbo ọ̀nà tí mo ti gbà ṣẹ̀, tí mo ti gbà ṣubú nípa ọ̀rọ̀ ẹnu mi, nípa kíkó sọ́wọ́ ènìyàn, nípa ìwà mi tí mo ti gbà fi kó sọ́wọ́ ènìyàn nígbà tí mo wà nínú ìlàkọjá kan àbí nígbà tí mo ní ìran kékeré kan. Gbogbo bí tí mo ti gbà ṣubú sọ́wọ́ ènìyàn, Olúwa, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Fẹ̀jẹ̀ Jésù gbà mí, dá mi láre, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó dáríjì mi, kó fẹ̀jẹ̀ Jésù dá mi láre. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, Ọlọ́run lórí ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Ó yá, fẹ̀jẹ̀ Jésù ṣàánú fún mi. Ó yá, fẹ̀jẹ̀ Jésù gbà mí. Olúwa dáríjì mi. Gbogbo bí tí mo ti gbé sọ̀rọ̀ bọ̀wọ́, àní gbogbo bí tí mo ti gbé sọ̀rọ̀ àní bọ́ sọ́wọ́ àwọn ènìyàn ènìyàn, èyí tí ó mú kí ògo kó kọjá ayé mi. Ó bàbá, àánú ni mo béèrè fún, bá ṣàánú fún mi. Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi gbà mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi gbà mí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi mú mi padà bọ̀ sípò. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi gbà mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi mú mi padà bọ̀ sípò. Àìní gbogbo ọ̀nà tí èmi ṣe gbà padà sọ̀rọ̀ bọ̀wọ́, àì tí mo ti bọ́ sọ àwọn ènìkà, èyí tí ẹ fi ibẹ̀ tí fi ogun jà mí. Olúwa, àánú ni mo béèrè fún o. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi gbà mí, ó yá fi dá mi láre, fi mú padà bọ̀ sípò. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá gbà mí, ó yá fi dá mi láre, ó yá fi mú padà bọ̀ sípò. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kó ahọ́n mi ní ìjánu. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè ṣe kí ni o, tí fi mọ kó ahọ́n mi ní ìjánu, èyí tí fi ní jẹ́ ọ̀rọ̀ púpọ̀, èyí tí èmi fi ní mọ sọ̀rọ̀ bọ̀wọ́ àwọn ẹni ibi, àwọn ẹni búburú, àwọn ẹni ìkà ènìyàn mọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ, gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ kó ahọ́n mi níjànú, èyí tí èmi fi ní mọ jẹ́ ọlọ́rọ̀ púpọ̀, èyí tí èmi fi ní mọ sọ̀rọ̀ pọ̀wọ́ mọ́ àwọn ẹni bí ẹni búburú ni. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí tí èmi fi lè mọ kó ahọ́n mi níjànú, èyí tí èmi fi ní jẹ́ ọlọ́rọ̀ púpọ̀, èyí tí èmi fi ní mọ sọ̀rọ̀ pọ̀wọ́ àwọn ènìyàn kà mọ́, èyí tí èmi fi ní bọ́ sínú pápá àwọn ẹni bí ẹni búburú, àwọn èèyàn kà ní àwọn ọ̀dájú ènìyàn ni. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Ìdí ẹ̀mí àtagbára rẹ mo bèrè fún agbègbè mi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò fi ní ṣìwà wò, tí èmi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé láti bọ́ sọ́wọ́ àwọn ẹlẹ́tàn, àwọn ìkà ènìyàn, àwọn arógo bògo jẹ́, àwọn adínilọ́wọ́, àwọn adínilọ́nà láti wọnú ògo lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní mo fi gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi ní ṣìwà wò, èyí tí èmi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, èyí tí èmi ò fi ní sọ̀rọ̀ sọ láti bọ́ sọ́wọ́ àwọn ẹni ìka ènìyàn, àwọn ọ̀dájú ènìyàn, àwọn ẹni bí àwọn èèyàn búburú ni, èyí tí a tó yẹ pé àríniró àrógòbògò jẹ́ ni wọ́n, àní abayé ní abayé jẹ́ ni wọ́n. Ó Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi ò fi ní ṣìwà wò, èyí tí èmi ò fi ní sọ̀rọ̀ sọ, èyí tí èmi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, àní láti lè bọ́ sọ́wọ́ àwọn ẹni bí ni, àwọn tí wọ́n máa ń rògbò gbògbò jẹ́, àwọn tí wọ́n máa ń dá ní dó sójú kan náà, àwọn ẹni kà, àwọn ẹni bíburú, àwọn ẹni bí ni, àní àwọn tí wọn ìfẹ́ lọ síwájú àwọn sókè ènìyàn. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ, àní láti mọ kíyèsí ìwà àṣìṣe mi, àní láti mọ lè ṣìwà, láti mọ lè ṣẹ̀ṣẹ̀ gbé, àní láti mọ lè sọ̀rọ̀ sọ, àní láti lè bọ́ sọ àwọn ẹni bí yẹn lọ. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kíyèsí ara, tí èmi ò fi lè mọ mọ ìyàtọ̀ àwọn nǹkan tó yẹ kí n ṣe àti àwọn nǹkan tó yẹ kí n ṣe níbi yòówù kó wù kí mo bá wà àti níwájú ẹnikẹ́ni yòówù kó wù tí mo bá wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa mọ̀ yàtọ̀ àwọn nǹkan tó yẹ kí n ṣe àtàwọn nǹkan tó yẹ kí n ṣe ní àwọn agbègbè yòókù kí n lè wà, ní àwùjọ àwọn ènìyàn kí èèyàn kí wọ́n lè kí n lè wà, àní bí gbogbo tí mo bá wà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀ láti máa mọ ìyàtọ̀ ohun tó yẹ kí n ṣe àti ohun tó yẹ kí n ṣe, àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àtàwọn ọ̀rọ̀ tó yẹ kí n máa tó yẹ kí n máa sọ nígbà tí mo bá wà níwájú àwọn ènìyàn kan. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ á fi gbé wọ̀ mí. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára ní orúkọ Jésù. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà kẹrin. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi lè pọ̀ ní ọgbọ́n, èyí tí mi ò fi lè pọ̀ ní ìmọ̀, èyí tí mi ò fi lè pọ̀ ní òye àti ìmísí rẹ̀, èyí tí àwọn afirọ́ gba òótọ́ wọn ò fi ní lè déwájú mi kí wọ́n ríṣẹ́ ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi lè pọ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ̀, èyí tí àwọn afirọ́ gba òótọ́ wọn ò fi ní ríṣẹ́ ṣe nígbà tí mo bá wà níwájú mi, lábẹ́ bó ti wù kí wọ́n ní ipá àti agbára tó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bá gbé wọ̀ mí lójijì. Olúwa, èyí tí èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, èyí tí èmi ò fi lè mọ jẹ́ alágbára àti aṣọ tó daṣẹ́gun àti ẹ̀rù láti jìnnìjìnnì rà fún gbogbo àwọn afirọ́gbọ̀ òótọ́. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, èyí jẹ́ pé gbogbo àwọn afirọ́gbọ̀ òótọ́, nígbà tí wọ́n bá déwájú mi, ò fi ní ríṣẹ́ ṣe, àní nígbà tí wọ́n bá dọ̀dọ̀ mi, ò fi ní ríṣẹ́ ṣe, àní wọ́n fi lè bọ́ fọwọ́ ara wọn ṣera wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o, èyí tí ó mú mi fi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, èyí tí gbogbo àwọn afirọ́gbò òótọ́ àní wọ́n fi mọ mú òfò nígbà tí wọ́n bá déwájú mi, èyí tí wọ́n fi mọ mú òfò nígbà tí wọ́n bá déwájú mi, èyí tí wọ́n fi mọ fọwọ́ ara wọn ṣe àwọn nígbà tí wọ́n bá déwájú mi, àní tí mo fi lè mọ lékè wọn, àní tí fi mọ jẹ́ ẹ̀rù àti iná àti àrá àti jìnnìjìnnì fún wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìfìdí kò ṣe mú Kò ṣe kọlù, a kì í ṣe níbi, a kì í robi sí. Kò ṣe mú, kò ṣe kọlù, a kì í ṣe níbi, a kì í robi sí. Sórí tó bá ti ní agbára yìí, kò sí àwọn tí wọ́n lè ṣiṣẹ́ ibi nípa rẹ̀, orí ara wọn náà ni wọ́n fi kó. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé wọn. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run? Òun náà ni pé àwọn tí wọ́n bá gbẹ́ kòtò, àwọn ni wọ́n jì sínú rẹ̀. Àwọn tí wọ́n bá dẹ àwọn sílẹ̀, àwọn náà ni wọ́n kó sínú rẹ̀. Àwọn tí wọ́n bá kóra wọn jọ pọ̀ ní ti bí láti ṣe àwọn àyànfẹ́ níbi, àwọn gangan fúnra wọn ni wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá dúdùn, wọ́n sì jẹra ara wọn ní àjẹrun. Náà ọ̀rọ̀ kí ni ọ̀rọ̀ náà? Òun náà ni wípé kì yóò sóhun ìjà olóró kan tí a ó ṣe sí mi tí ó ṣe mí ní ibi. So kò wá sí nǹkan bí tí wọ́n lè sọ, kò sẹ́nikẹ́ni tó lè kógun tí wọ́n lè kóra wọn jọ láti mọ jà ọ́. Àwọn tí kára wọn ní ogun yóò padà mọ jà, ìyẹn ni wípé wọ́n mọ̀ parun ni. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi di a kì í robi sí, a kì í dìtẹ̀, a kì í gbógun ti, a kì í jà, a kì í bájà, a kì í dá lóró, a kì í dí lọ́wọ́, a kì í ní lára. Agbára àti iná ìmọ̀ rẹ̀ tí fi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá àti àpáta ìdìgbò nínú rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lódidi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ, èyí tí èmi fi di àpáta ìdìgbòlù àìnínú rẹ, èyí jẹ́ pé kẹ́ tó bá kàn mí afọ́sùn, èyí tí mo bá kàn mí lájọ́ lálọ́ lòlò, èyí tí mo fi lè di ẹ̀rù àti iná àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni báyìí, gbogbo àwọn ẹ̀ka ènìyàn. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè tí mo fi di a kì í jí, a kì í yọ lẹ́nu, a kì í nára, a kì í robi sí, a kì í dìtẹ̀, a kì í gbógun tì, a kì í yọ, a kì í dènà dè. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe àrí àwọn ikọ̀ àwọn ènìyàn, àwọn ẹni bí ẹni búburú ni àní wọ́n fi mọ fọwọ́ ara wọn ṣe àwọn fi mọ ṣe àwọn fi mọ fi ìmọ̀ wọn yóò fi mọ jà àwọn gẹ́gẹ́ lógun. Agbára tí ń da ibi padà sórí ibi àṣàṣe padà sí ìgbésẹ̀ ogun padà sórí ológun, Olúwa gbé wọ̀ mí lódidi. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí fi jẹni tí àríṣẹ́ ẹni bá robi sí òun gẹ́gẹ́ ni bí ọmọ dé bá ẹni bá gbógun ti òun gẹ́gẹ́ ni ogun ọmọ jà. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, ṣe mí ní alágbára nínú rẹ̀. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, ṣe mí ní alágbára nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà, kébì ọmọ kóore ayọ̀. Àníṣe àkókò mi nìyí láti mọ kóore ayọ̀, láti mọ sàṣírí ayọ̀, láti mú kí gbogbo rere mi kó wá sí ìmúṣẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú kí èyí kó ṣeé ṣe fún mi, Olúwa gbé wọ̀ mí. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mi ò fi mọ lékè sáà tí mi ò fi ní wálé lálẹ́, èyí tí mi ò fi mọ kóore ayọ̀ tí gbogbo rere mi ò fi mọ wá sí ìmúṣẹ láì mú ìdíwọ́ àbí ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí èmi fi mọ kóore ayọ̀ ní gbogbo ọ̀nà, èyí tó pé ìgbà àti àkókò mi nìyí, àyè láti mọ kóore ayọ̀, àyè láti mọ tayọ̀, àyè láti mọ lékè, àyè láti mọ ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n ṣe, pápá yọ lógbó tí ń ṣe ìran rere mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ tayọ̀, tí èmi ò fi mọ kóore ayọ̀, èyí tí gbogbo rere mi ò fi mọ wá sí mi ṣe láì mú ìnira kankan dání. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ rí ìrànlọ́wọ́ àti ojú rẹ àti ìyọ́nú rẹ àti àtìlẹ́yìn rẹ ní àti bí mímọ́ wá láti Síónì wá láì mú ìnira kankan dání, mú ìdíwọ́ láti ìdíwọ́ kankan. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ, èyí tí èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àyè láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti mú kí ìran rere mi kan wá sí ìmúṣẹ, láti mọ ní àṣọ rẹ lórí gbogbo àní tí mo fẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ni ó ń ṣe mọ́ lọ, Olúwa, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ lọ, darapọ̀ mọ́ mi nínú gbogbo tí mo bá ṣe. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ lọ, Olúwa, darapọ̀ mọ́ mi nínú gbogbo tí mo bá ṣe. Èmi ò tún gbọdọ̀ ṣàṣìdànù mọ́. Ọwọ́ agbára rẹ mo fẹ́ máa rí nínú gbogbo tí mo bá ṣe. Ìwọ mo fẹ́ máa rí nínú gbogbo tí mo máa ṣe. Níwájú lẹ́yìn, Olúwa, mo fẹ́ máa rí ọ nínú gbogbo tí mo máa ṣe. Darapọ̀ mọ́ mi, ìyanu ayọ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ooo, àìbí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ̀, ìwọ ni mo fẹ́ máa rí o nínú gbogbo tí mo bá ń ṣe. Ìwọ ni mo fẹ́ máa rí àìní gbogbo ọ̀nà mi.
Níwájú, lẹ́yìn, lọ́tùn, lósì, bàbá ẹ darapọ̀ mọ́ mi. Ọlọ́run, nínú ìfẹ́ àti àánú rẹ, bàbá, darapọ̀ mọ́ mi. Nínú àánú àti ìfẹ́ rẹ tó ga jùlọ, nínú oore ọ̀fẹ́ rẹ tí ọ̀lẹ́gbẹ́ tí ò ní wá, darapọ̀ mọ́ mi. Àní nínú gbogbo tí mò ń bá ṣe, Olúwa, ìwọ ni mo fẹ́, bàbá, darapọ̀ mọ́ mi. Ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára tó ṣúra àwọn ajẹ́ kí n mọ rí inú gbogbo tí mò ń bá ṣe. Àní ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára rẹ, ó yá jẹ́ kí n mọ rí inú gbogbo tí mò ń bá ṣe. Ó yá fi títóbi agbára jùlọ rẹ hàn. Bàbá wa jẹ́rìí wà láàyè rẹ nínú gbogbo tí mò ń bá ṣe. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, bàbá, ìwọ ni mo fẹ́ mọ rí o. Àní nínú gbogbo tí mò ń bá ṣe, ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára rẹ tó ṣúra tó ṣúra ni mo fẹ́ mọ rí o. Bàbá, ó yá darapọ̀ mọ́ mi. Olúwa wa mo fara rẹ hàn. Ó yá kí n mọ rọwọ́ agbára tó wọ̀ ìyanu rẹ níwájú, lẹ́yìn, lọ́tùn, lósì, àní nínú gbogbo tí bàbá jẹ́ kí n mọ rí ọ. Ìwọ ni mo fẹ́ mọ rí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, torí pé àṣẹ rẹ, agbára rẹ ni ọjọ́ fi ń yọ. Àṣẹ rẹ àti agbára rẹ tí mú kọjọ́ yẹn, Olúwa fi bá mi ṣe. Àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa fi bá mi ṣe. Ọ̀yá ìran rere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ju bẹ́ẹ̀ mi gan sí lérò lọ. Àṣírí ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí nínú gbogbo tí ọwọ́ mi tí nínú gbogbo ìdáwọ́ lè pàbátá. Àní ohun rere gbogbo tí ọkàn mi fẹ́, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, nítorí pé àṣẹ rẹ àti agbára rẹ ni mo dúró lé lórí, ni mo gbẹ́kẹ̀lé. Àṣẹ àti agbára rẹ ló mú kí ọjọ́ kó máa yọ. Àṣẹ àtagbára rẹ ló mú kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, oòrùn, òṣùpá, kọ́ kálukú wọn kọ́ mọ ríṣẹ́ wọn ṣe. Olúwa, àṣẹ àtagbára rẹ kan náà, Olúwa fi bá mi ṣe kí ìran rere gbogbo ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì mú ìnira kankan dání. Àṣẹ rẹ gbogbo kó bẹ̀rẹ̀ nínú ayé mi láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àṣẹ, Ọlọ́run alágbára jùlọ, ó agbára rẹ, àṣẹ rẹ ni ló mú kí ọjọ́ mọ yọ láì mú ìnira kankan dání. Àṣẹ àti agbára rẹ ni ló mú kóòrùn ọmọ yọ, òṣùpá ọmọ yọ, ìràwọ̀ ọmọ yọ, kálukú wọn sì ń ṣiṣẹ́ wọn bí ó ti tàbí bó ṣe yẹ, òsì ní àtìdíwọ́ kankan fún wọn. Àṣẹ àti agbára rẹ, ó yá fi bẹ́ẹ̀ mi náà ṣe. Àṣẹ àti agbára rẹ, ó yá fi darapọ̀ mọ́ mi. Àṣẹ àti agbára rẹ, ó yá fi dẹ́bẹ̀ mi náà ṣe. Àṣẹ agbára fi darapọ̀ mọ́ mi. Ìran rere mi gbogbo, Olúwa, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Olúwa, àṣírí gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi lórí gbogbo tí ń ṣe ìdààmú àti ìran rere mi gbogbo. Ohun rere gbogbo tí ọkàn mi kó bẹ̀rẹ̀ sí tó mi lọ láì mú ìnira kankan dání. Ọlọ́run ẹlẹ́dàá, àní bí ọjọ́ ní ṣe mọ́ nípa agbára àti àṣẹ rẹ, àṣẹ àti agbára rẹ èyí tó ń ṣiṣẹ́ yìí, èyí tó mú kóòrùn ọmọ yọ kó sì mọ rí tiẹ̀ ṣe, èyí tó mú kó sì mọ yọ kó mọ rí tiẹ̀ ṣe, ó mú òrìràwọ̀ yọ kó mọ rí tiẹ̀ ṣe. Olúwa, àṣẹ àti agbára fi bẹ́ẹ̀ mi náà ṣe. Àṣẹ àti agbára fi darapọ̀ mọ́ ayé mi. Olúwa, jẹ́ kí ìrere gbogbo ya kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Àní gbogbo ìrere mi gbogbo ya kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Àṣírí ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nínú gbogbo tí mo bá ń ṣe. Àní orí gbogbo tó ya kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àṣẹ àtagbára ni mo béèrè fún bàbá. Àṣẹ àtagbára ni mo béèrè fún ọmọ. Àṣẹ àtagbára ni mo béèrè fún Ọlọ́run mímọ́. Ó yá fi darapọ̀ mọ́ gbogbo tí mo bá mi ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, láti àkókò yìí lọ, bí ọjọ́ ní ṣe mọ́, láti ìsinsìnyí lọ, àní gbogbo ọjọ́ ayé mi, ìrànlọ́wọ́ àti òkè wá, ìrànlọ́wọ́ àti bo àti òkè wá, ìyẹn látòrí tẹ̀mímọ̀ rẹ wá ni mò ń fẹ́. Ẹ̀yà jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Olúwa, nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ìrànlọ́wọ́ àti òkè wá àti ibi mímọ́ rẹ wá ni mò ń fẹ́. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní gbogbo ọjọ́ ayé mi láti ìsinsìnyí lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú agbára àti àṣẹ rẹ, ìrànlọ́wọ́ àti òkè wá, ìrànlọ́wọ́ àti ibi mímọ́ wá, òun ni mo béèrè fún, òun ni mo ń fẹ́ o. Àìní gbogbo ọjọ́ ayé mi láti ìsinsìnyí lọ, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àti òkè wá, àìjẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àti ibi mímọ́ rẹ wá gbà. Àìní ní gbogbo ọjọ́ ayé mi láti àkókò yìí lọ, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ àti àánú rẹ àti tóbi rẹ ní ilẹ̀ ọjọ́ ní fi mọ́sẹ̀. Olúwa, ìrànlọ́wọ́ àti òkè wá, ìrànlọ́wọ́ àti ibi mímọ́ rẹ wá, àìní àti sinmi, àní gbogbo ọjọ́ ayé mi, àìjẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí rí gbà nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ. Àìjẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Àìjẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gba eléyìí. Ọlọ́run, mò ń fẹ́ olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn, èyí tí ó takú sí mi lọ́rùn. Olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn tòótọ́ láti ọ̀dọ̀ rẹ wá, èyí tí ó takú sí mi lọ́rùn. Olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn tí mọ́ takú sí ẹ̀ lọ́rùn yẹn ni pé yóò wà pẹ̀lú rẹ láti jẹ́ pé láti mọ ọ̀rọ̀ lọ́wọ́ ní gbogbo ọ̀nà ìjẹ́ pé gbogbo ọ̀nà rere yóò fi wá sí múṣẹ. Wàá di ẹni ńlá, wàá di ògo ńlá, wàá di ògo ńlá, wàá di olókìkí, wàá di ẹni òkè onílé wálé mọ́.
Pẹ̀lú síbẹ̀síbẹ̀ náà kò tún ní dẹ́kun yẹ pé kò ní sú, kò ní rẹ̀. Gbogbo gbàjọ́ wà pẹ̀lú rẹ̀. Ó ti ní gbogbo tó ní tó fẹ́ tán, dípò kan lọ kò ní yóò tún takú gbé àníṣe. Bó ti wù kó ní gbogbo nǹkan tó, òun ó tún ṣe kí ni, òun ó tún máa ràn lọ́wọ́ náà ni, láti mọ gbinlẹ̀ sí náà ni, láti mọ pọ̀ sí náà ni, láti mú ọ̀rọ̀ wá sí mi tó ní ẹ mọ bí sẹ́sì mọ́ rẹ̀ sí, kẹsì mọ́ gbinlẹ̀, kẹsì mọ́ sí káwọ́ rẹ̀. Olóore tí ó takú sí mi lọ́rùn, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn láti bí mímọ́ láti Síónì wá, èyí tí ó takú sí mi lọ́rùn nípa orí ọ̀fẹ́ àtàánú rẹ̀, bàbá, rán sí mi láti lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn, àní àwọn agbárùkù tí ni láti bí mímọ́ wá láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, èyí tí ó takú sí mi lọ́rùn láti sọ mi di ogun ńlá, láti sọ mi di ológun ńlá, láti sọ mi di ẹni òkè, èyí tí èmi ò ní lè wálé mọ́ lálẹ́. Olúwa, ní orúkọ Jésù Kristi, àrán sí mi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Àní bí ìrẹ̀ ọjọ́ òní sẹ́mọ́ ya rán sí mi. Àní olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn tòótọ́ ni, àní láti bí mímọ́ wá láti Síónì wá, èyí tí ó takú sí mi lọ́rùn, àní láti sọ mi di ogun ńlá, láti sọ mi di ológun ńlá, láti sọ mi di ẹni òkè tí ò lè wáyé ńlá. Olúwa, láti mú gbogbo rẹ̀ mi láti mú ṣe, Olúwa, rán sí mi. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́, bàbá, rán sí mi. Àní nínú àánú àti oore ọ̀fẹ́, bàbá, rán sí mi. Nínú àánú àti oore ọ̀fẹ́, Olúwa, rán sí mi. Nínú àánú àti oore ọ̀fẹ́, rán sí mi. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, bàbá, rán sí mi. Olóore, aláàánú, olóore ọ̀fẹ́, àní alátìlẹ́yìn àti olùrànlọ́wọ́ tòótọ́, àní agbárùkù tì ní, àní láti sọ mí di ogun ńlá, ògo ńlá àti ẹni òkè tí ò lè wáyé mọ́ láláì, láti mú gbogbo rẹ̀ mi wá sí mú ṣe, àní ju bẹ́ẹ̀ mi kẹ́sì lérò lọ. Olúwa yà rán sí mi. Nínú àánú àti oore bàbá, rán sí mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, gbogbo ẹ̀yin olùgbárùkùtì mi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo súre sínú ayé yín. Àṣẹ tó mú kí ọjọ́ òní kó yọ, àṣẹ tí ó mú kí oòrùn, òṣùpá, ìràwọ̀ àti gbogbo tí ṣe ọwọ́ rẹ̀ kí wọ́n ríṣẹ́ ṣe ní òní, ọ̀yá, mo àṣẹ yẹn mo rán sínú ayé yín. Gbogbo tí ń jẹ́ ìkúrò ayé, gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ ayé yín, ó dópin. Ẹ bẹ̀rẹ̀ sí rántí èmi náà ṣe rere láti jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, àyọ̀ gbárùkù tì mí láti sọ mi di ogun láti ògo láti ẹni kí àtẹni láti ẹni òkè àtẹni tí ò lè wálé mọ́ láláì, àní tí láti mú gbogbo rere mi wá sí mú ṣẹ, ibi yòówù kó wù kẹ́lẹ́ wà, yí àṣẹ àti agbára Ọlọ́run alààyè èyí tó mú kí ọjọ́ òní kó yọ ni, àní mo rán sínú ayé yín, àní mo sọ àṣẹ agbára sínú ayé yín, àṣẹ tí ó mú kí oòrùn, òṣùpá àti ìràwọ̀, àní kí wọ́n jí ríṣẹ́ ṣe, àní tí wọ́n kọ́ mọ́ ríṣẹ́ wọn ṣe ní ọjọ́ tòní, àṣẹ mo rán sínú ayé yín. Ayé yín bẹ̀rẹ̀ sí ní lójútùú. Ayé gbogbo pátápátá tí ó gbà tó jẹ́ ìkúrò ayé yín, ó di adùn. Gbogbo tó jẹ́ ìnira ayé yín, ó yá, ó di ìrọ̀rùn báyìí. Ayé yín ò tún mọ ṣùgbọ́n àti kúrò àti ìnira mọ́ ní dèmọ́ tó ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí láti mi ṣe rere, nítorí pé àṣẹ tó mú kí ọjọ́ nìkan yọ, èyí tí ó mú kí oòrùn kó ríṣẹ́ rẹ̀ ṣe, tí ó mú kí òṣùpá kó ríṣẹ́ rẹ̀ ṣe, tí ó mú kí gbogbo tíṣẹ́ wọ̀ rẹ̀ kó ríṣẹ́ rẹ̀ ṣe, àní mo rán sínú ayé yín. Ayé yín ò tún mọ ìkorò, ìnira àti wàhálà ìdààmú mọ́. Ó yá, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí láti mi ṣe rere. Àní láti sọ mí di ogun ńlá, àní láti gbárùkù tì mí, láti mú gbogbo rẹ̀ mi wá sí mú ṣẹ, àní láti sọ mí di ológun ńlá àti ogun ńlá àti ẹnu òkè tí ò lè wá lè mọ̀ lára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ọ̀tá olórí ogun ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja ayé mi, tẹ́ ń fogun ja ìran mi, tẹ́ ń fogun ja àṣẹ mi, tẹ́ sọ pé ẹnì gbọ́ ẹnì gbà ó, ẹ̀yin alẹ́ ni mọ́ dẹ́yìn tẹ́ gẹ́gẹ́ bí Fáráò àti kẹ̀kẹ́ àti ogun àti ẹṣin rẹ̀ bí wọ́n ṣe parun nínú òkun, ọ̀yá, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní run dànù báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja ayé mi, tẹ́ ń ya ayé mi, tẹ́ ń ya ayé mi lára, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja iṣẹ́ mi, tẹ́ ń sọ pé ìran rẹ̀ gbèrò wá sí mú ṣe, gẹ́gẹ́ bí Fáráò àti ẹṣin àti kẹ̀kẹ́ àti kẹ̀kẹ́ ẹṣin àti ẹlẹ́ṣin àtàwọn ọmọ ogun rẹ̀ bí wọ́n ṣe run sínú òkun pa, ẹnì kọ̀ọ̀kan yá, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, ẹ bẹ̀rẹ̀ sófin dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní olórí ogun ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ayé olórí anára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja ayé mi, iṣẹ́ mi, ọ̀nà mi, ilé mi, ọ̀nà ìdáwọ́lé mi gbogbo, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja àṣeyọrí mi àti ògo mi, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gẹ́gẹ́ bí Fáráò àti kẹ̀kẹ́ ogun rẹ̀ àti ogun rẹ̀ àti àwọn ọmọ ogun rẹ̀ àti ẹṣin rẹ̀ ṣe rún àní sínú òkun pa, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé lóko ṣe bẹ̀ sí run dànù. Àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bẹ̀ sí ní run dànù. Ibikíbi òwú kẹ́ lè wà, ẹni òwú kó wù kẹ́ lè jẹ́, àní lọ́wọ́ àní ẹbẹ̀ sí ṣòfò dànù. Àní gẹ́gẹ́ bí Fáráò ṣe ṣòfò nínú òkun Pa àìtẹ́mi rẹ̀ ṣòfò àti ẹṣin àti ogun rẹ̀ àti kẹ̀kẹ́ ẹṣin àti àwọn ọmọ ogun rẹ̀, ọ̀yá àìrẹ́ mú pátápátá láì kù síbi kankan. Ọ̀yá ẹ ṣòfò dànù. Èyí tó pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ọ̀rọ̀ Ọlọ́run wípé àní ẹ mẹ̀jẹ̀rẹ̀ àmúyó, ẹ sì jẹra ní àjẹrun. Ọ̀yá àìrí ẹni kọ̀ọ̀kan yẹn bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Gbogbo ẹ tẹ́ ìfogun já ayé mi, ẹ tẹ́ ìfogun já ayé mi lára, gbogbo ẹ tẹ́ ìyọ ayé mi lẹ́nu, tẹ́ ìyọ ṣẹ́ mi lẹ́nu, ọ̀yá àní orúkọ Jésù, ọ̀yá ẹ̀gún dànù. Àìrẹ́ bí Fáráò àti ẹṣin àti kẹ́gun ẹṣin rẹ̀, gbogbo ìpẹ́lẹ̀ ẹ̀rù dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ, ìmísí rẹ, ìwà láàyè rẹ, ṣọ̀tẹ̀ wá lọ nínú ilé ìyá jẹ́ kó mọ farahàn bó ṣe farahàn lọ, kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ooo, àní ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, ìwàláyè rẹ, ohùn rẹ, ọ̀rọ̀ rẹ, ìdarí rẹ àti kọ́ni rẹ là ń béèrè fún ní ọ̀tun, ní àkọ̀tun, ju tàwọn ọjọ́ tó ti kọjá lọ, ju tàwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn ọdún tó ti kọjá lọ. Ó yá sọ̀ kalẹ̀ Bàbá, ó yá túbọ̀ fi hàn ju bó ṣe fi hàn lọ, wàá túbọ̀ jẹ́ agbára àti àṣẹ àti alákòóso ní bó ṣe jẹ́ lọ, wàá túbọ̀ mú nẹ́ẹ̀mí mímọ́ rẹ jò ní bó ṣe jó lọ, àìnú ayé rẹ kọ̀ọ̀kan pẹ̀lú, wàá túbọ̀ mọ jẹ́ alákòóso àti olùdarí àti alábòójútó ayé rẹ kó bó jẹ́ lọ, kí gbogbo ògo òyìn ọlá kó sì mọ̀ jẹ́ tìrẹ Ọlọ́run alágbára ju gbogbo pátápátá. Àní kí gbogbo tí ń ṣọwọ́ àìmọ́ ní òyà kó gbiná dànù, àní kó rùn dànù gbogbo àyíká ìtàgbé wa ti bẹ̀ ní ọ̀run. Fi àjùlọ rẹ hàn, jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Ọ̀yá ayé rẹ kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ tògótògó nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti ìmísí, láti mọ̀ mú ọ̀rọ̀ rẹ fọ̀ farahàn bó ṣe farahàn lọ, kó ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé láìkú síbi kan o, lọ́lá orúkọ rẹ. Ọba tá a lè rọ̀ lóyè, bàbá mi àtọlọ́run, alágbára tá kò lè ṣẹ́gun rẹ̀ ní ọ́, fún mi nírànwọ́ rẹ, ìwọ tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà. Ìtẹ́ pé ìwọ tún dá wa láre, ó tún mú agbóhùn rẹ, ó tún mú agbọ́rọ̀ rẹ, ó sì mú kọ́ rẹ kó lápá nínú ayé wa. Ìwọ ṣùrù fún òbùkún wa, ó sì tẹ́nì kọ̀ọ̀kan wa ní àṣepéjú bá ti lè rọ àsọ̀rọ̀gbò ṣe gba ọpẹ́ àti ìyìn. Lórí ayé àwa táwọn bẹ́ẹ̀ àti tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wà, àsọ̀rọ̀gbò ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ títí ayé láwọn ìyá mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó gbé wa ró. Ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ayé wa, ó bẹ̀rẹ̀ sí lápá lórí ayé wa. Ní ti gbogbo ẹ̀bẹ̀ àti àdúrà wa, ọ̀yá ó ti wá sí ìmúṣẹ báyìí, àti wọnú ìrere wa lọ. Ògo ayé wa ti bẹ̀rẹ̀ sí ní búyọ. Àti àwa táwọn bíbí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, àní ògo ayé nìkọ̀ọ̀kan ó ti bẹ̀rẹ̀ sí ní búyọ. Ẹnikẹ́ni nínú wọn ò tún mọ ìdààmú àti kúrò àtúnṣe mọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayé nìkọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀, ìrere nìkọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Nítorí pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, oore ọ̀fẹ́ tí Bàbá ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run, yóò sì máa jẹ́ ti Ọlọ́run títí láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún ayé jẹ.